Ìgbà tí Jòhánù bẹ̀rẹ̀ tí í ṣe ìrìbọmi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, kò ń ṣe nǹkan tó yà àwọn èèyàn lẹ́nu wípé ah, èwo lomi tí ìwọ tún gbé dé yìí nínú gbogbo nǹkan tá à ń sọ yìí? Rárá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n bí wọn sínú àṣà yẹn, wọ́n ti mọ̀ nípa nǹkan yẹn. Nítorí náà, nígbà tí Jòhánù bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere tiẹ̀, tó bẹ̀rẹ̀ sí sọ pé ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, tó jẹ́ pé àwọn tó bá sì ti gbàgbọ́, tó jẹ́ pé ó ń rí wọn bọnú omi, wọn ò béèrè pé kí wàá tún omi yìí jẹ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí, gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ nínú ayé wa. A dúpẹ́ nítorí àlàáfíà yín tí ẹ fi fún wa láti jẹ́ ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yìí, àti àwa tá à ń sọ náà, ẹ fún wa ní ẹ̀mí yín láti lè sọ nǹkan tó wà ní ọkàn àyà yín jáde fún wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ tún la ojú wa o, ẹ la etí ẹ̀mí wa náà pẹ̀lú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kí ìfẹ́ yín ó lè farahàn dáadáa, kó lè fẹsẹ̀ rinlẹ̀ nínú ayé wa. Ní orúkọ Jésù ní àgbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní náà ni ẹ̀kọ́ ìkejìlá lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní iṣẹ́ ẹ̀mí mímọ́. Iṣẹ́ ẹ̀mí mímọ́, oríṣiríṣi nǹkan láti bára wa sọ láti inú ẹ̀kọ́ yìí nígbà tá a bẹ̀rẹ̀. A ti sọ nípa iṣẹ́ ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ìfarahàn Ọlọ́run ní àárín àwọn ènìyàn. A ti sọ nípa bí Jésù Kristi, bí a ṣe pè Jésù Kristi nípa ẹ̀mí mímọ́ àti agbára, èyí tá a ṣàlàyé láti inú ìwé Mátí orí 3 ẹsẹ̀ 16 àti ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 28. Ìyẹn ni ìwàásù Pétérù ní Kesaria. A ó sì mẹ́nubà náà díẹ̀ lónìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ níbi tí ẹ̀kọ́ yìí dé òní wípé mo fẹ́ ká mọ̀ àwọn nǹkan tá a ti ṣe, pàápàá jùlọ nínú ẹ̀kọ́ tó kọjá. Nínú ẹ̀kọ́ tó kọjá, a ti sọ nípa nǹkan tí Jésù Kristi sọ nípa ẹ̀mí mímọ́, wípé ẹ̀mí mímọ́ yóò ṣe nínú àwọn tó bá gbà á. Ìyẹn ni wípé nínú àwọn tó gbàgbọ́ nínú Kristi, nítorí pé Bíbélì jẹ́ kí a mọ̀ wípé ẹ̀mí mímọ́ ò sí fún àwọn tí ò bá gbàgbọ́ nínú Jésù Kristi, nítorí pé ẹ̀mí mímọ́ àmì ìwàláàyè Ọlọ́run ni nínú ayé onígbàgbọ́. A ó mẹ́nubà náà bàbá ṣe nínú àwọn abala tó kù nínú ẹ̀kọ́ yìí. Nǹkan tí mo fẹ́ ká gbéyẹ̀wò lénìí, ó ní ọ̀rọ̀ nípa àìrìbọmi ẹ̀mí mímọ́. Lédè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní Holy Ghost baptism tàbí baptism of the Spirit. Àwọn nǹkan tí àwọn orúkọ tó máa ń pè níyẹn nínú èdè Gẹ̀ẹ́sì. Nítorí náà mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò rẹ̀, nítorí pé a ti bẹ̀rẹ̀ sí sọ nípa akitiyan ẹ̀mí Ọlọ́run nínú ayé onígbàgbọ́, pàápàá jùlọ onígbàgbọ́ tó wà lábẹ́ májẹ̀mú tuntun. Nítorí náà, tá a bá fẹ́ wo nǹkan tí ó jẹ́ iṣẹ́ ẹ̀mí Ọlọ́run nínú ayé onígbàgbọ́ tó wà lábẹ́ májẹ̀mú tuntun, inú Bíbélì náà la lọ, nítorí pé àwọn tó wà ní ipò tí àwa náà wà lónìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, òun náà ni àwọn tí a lè rí, pàápàá jùlọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì. Tá bá wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì, nítorí náà láti nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti lè rí àpẹẹrẹ nǹkan tí ẹ̀mí mímọ́ ṣe nínú ayé onígbàgbọ́, láti lè jẹ́ kí ó yé àwa náà àti ká lè mọ nǹkan táwa náà ó retí gẹ́gẹ́ bí ẹni tó ti gba ẹ̀mí kan náà. Ẹnìkan wà tó tiẹ̀ máa ń sọ nígbà kan wípé ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, pé ó ń rò wípé kò ní ṣe ìwé Ìṣe àwọn Àpọ́sítélì ló yẹ kí wọ́n pè, ó yẹ kí wọ́n pè ní ìwé Ìṣe ẹ̀mí mímọ́. Lóòótọ́ lóòótọ́, ìwé Ìṣe àwọn Àpọ́sítélì náà pè, ṣùgbọ́n mo rò pé nǹkan tẹ́ni yẹn sọ, nǹkan tó fọgbọ́n yọ náà ni. Nǹkan tó ń gbìyànjú láti sọ fún náà ni wípé nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, a ó rí oríṣiríṣi akitiyan ẹ̀mí mímọ́. Nínú akitiyan ẹ̀mí mímọ́ yẹn, ìyẹn ni iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe nínú ayé àwọn tó gbàgbọ́, tó kọ́kọ́ gbàgbọ́ ṣáájú wa. Inú ẹ̀ ni a ó ti ní òye nǹkan tí Jésù Kristi ń sọ nígbà tó ṣèlérí ẹ̀mí mímọ́. Nígbà tí wọ́n rí ẹ̀mí mímọ́ yẹn gbà, kí ni nǹkan tó ṣe nínú ayé wọn? Nítorí náà, ẹ jẹ́ ká wo àwọn nǹkan kan, pàápàá jùlọ àwọn nǹkan tá a kọ sínú ìwé kókó ẹ̀kọ́ tí à ń ṣe. Iṣẹ́ kí mo sọ fún wa wípé kókó ẹ̀kọ́ tá à ń ṣe yìí bí àkànṣe ẹ̀kọ́ ni. Nítorí náà, tó bá yẹ pé àwa àti ní ìwé kókó ẹ̀kọ́ yẹn tí ní èdè Gẹ̀ẹ́sì à ń pè ní sermon note fún ẹ̀kọ́ tá à ń ṣe yìí, ẹ jẹ́ ká béèrè ẹ̀ tàbí ká lọ sórí wẹ́bsáìtì wa láti lọ download ẹ̀ ní ọ̀fẹ́ níbẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A sọ pé kí ni ìdí? Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa a sọ pé a fẹ́ sọ̀rọ̀ nípa ìrìbọmi, àbí? Nítorí náà, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa ìrìbọmi gangan fún rẹ̀, ká tó wá sọ̀rọ̀ nípa ìrìbọmi ẹ̀mí, nítorí pé.
Nígbà tá a bá sọ̀rọ̀ nípa ìrìbọmi gangan fún ẹ̀, tá a bá mọ̀ nǹkan tí wọ́n ń pè ní ìrìbọmi, ìgbà yẹn gan la ó mọ̀ nǹkan tí wọ́n láwa sọ nípa nǹkan tí wọ́n ń pè ní ìrìbọmi ẹ̀mí. Nítorí náà, ẹ jẹ́ á ṣàgbéyẹ̀wò ìrìbọmi gangan fúnra rẹ̀. A rí i pé ìrìbọmi yìí, ibi tá a ti kọ́kọ́ rí tó bẹ̀rẹ̀ sí jẹyọ, ó ní lábẹ́ májẹ̀mú tuntun, lábẹ́ abala Bíbélì tá à ń pè ní májẹ̀mú tuntun. Ẹ má jẹ́ n sọ pé lábẹ́ májẹ̀mú tuntun, torí pé kò ń ṣe gbogbo ìwé tó wà nínú májẹ̀mú tá à ń pè ní májẹ̀mú tuntun lénìí, kò ń ṣe gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ ló ṣẹlẹ̀ lábẹ́ májẹ̀mú tuntun. Nítorí náà, nítorí pé májẹ̀mú tuntun ò bẹ̀rẹ̀ àfìgbà tí Jésù Kristi tó ta ẹ̀jẹ̀ sílẹ̀, nítorí pé ẹ̀jẹ̀ rẹ̀ ni ẹ̀jẹ̀ májẹ̀mú, ó ní ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun. Nítorí náà, ìtàjẹ̀ Jésù Kristi sílẹ̀, ikú àtàjíǹde rẹ̀ ní nǹkan tó bẹ̀rẹ̀ májẹ̀mú tuntun. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ kó tó dìgbà yẹn, ara májẹ̀mú láéláé ni, nítorí pé ìbáṣepọ̀ tó wà láàrin èèyàn àtọlọ́run nígbà yẹn kò ń ṣe májẹ̀mú tuntun. Ìbáṣepọ̀ yẹn, ìbáṣepọ̀ májẹ̀mú láéláé ni. Nítorí náà, mo fẹ́ ká mọ̀ yẹn. Nítorí nǹkan tí wọ́n mú mi lọ nínú eléyìí ni pé mo fẹ́ sọ fún wa wípé àwọn ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í sọ nípa ìrìbọmi, ó ní lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Jòhánù. Jòhánù yìí tí lélẹ́yìí, inú ìwé Matthew ni a ti rí nǹkan tó ń ṣe. Kí ni ìtumọ̀ nǹkan tí Jòhánù ń ṣe? Ẹ jẹ́ ká kọ́kọ́ ka àwọn abala Bíbélì tó ní í ṣe pẹ̀lú ìrìbọmi tó ń ṣe. Ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew, ìwé Matthew orí 3. Ẹ jẹ́ ká láti ẹsẹ̀ 1. Ó ní pé ní ijọ́ wọn ni Jòhánù Baptisi wá, ó ń wàásù ní ijù Jùdíà, ó sì ń wí pé ẹ ronúpìwàdà, nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí èyí li ẹni tí wòlíì Àìsáyà sọ ọ̀rọ̀ rẹ̀ pé wípé ohùn ẹnìkan ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ ṣe ọ̀nà rẹ̀ tọ́. A ó rí i pé níbẹ̀ yẹn, nǹkan tí Jòhánù ń ṣe, nǹkan tó yẹ pé àwọn wòlíì ti sọ ṣáájú ń pa ẹni. Níbí báyìí, Matthew ń tọ́ka sí àkọsílẹ̀ wòlíì Àìsáyà, wípé wòlíì Àìsáyà ti sọ̀rọ̀ ṣáájú nípa nǹkan tí Jòhánù ń ṣe. Kí ni nǹkan tí Jòhánù ń ṣe? Jòhánù ó ń wàásù ìyìnrere ìrònúpìwàdà. Nǹkan tó ń wàásù nìyẹn. Ó ní, tá bá wo ẹsẹ̀ 2 lẹ́ẹ̀kan sí, ó ní pé ó sì ń wí pé ẹ ronúpìwàdà, nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí náà, ìrònúpìwàdà ní nǹkan tí Jòhánù ń wàásù. Ó ní díẹ̀ tí mo fi ń tẹnu mọ́, nítorí pé tá bá dénú sí ìwé Ìṣe àwọn Àpòsólì, pàápàá jùlọ ìwé Ìṣe àwọn Àpòsólì orí 19, a ó tún tọ́ka sí nǹkan tí mo sọ yìí. Nítorí náà, ẹ jẹ́ ká fi sí ọwọ́ kan. Ẹ jẹ́ á tún lọ sínú ìwé Lúùkù, ìwé Lúùkù, ìwé Lúùkù orí 3, ìwé Lúùkù orí 3. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 3. Ó ní pé ó sì wá sí gbogbo ilẹ̀ ìhà Jọ́dánì, ó ń wàásù baptísímù ìrònúpìwàdà fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, bí a ti kọ ọ́ nínú ìwé ọ̀rọ̀ wòlíì Àìsáyà pé ohùn ẹni tí ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ mú ipa ọ̀nà rẹ̀ tọ́. A ó rí i pé Lúùkù ló kàn yẹn, ó tọ́ka sí ìwé wòlíì Àìsáyà gẹ́gẹ́ bí Matthew ṣe ṣe. Ẹ jẹ́ ká wá lọ wo orí ẹsẹ̀ 19 báyìí, ẹsẹ̀ 16 jàre. Ẹ jẹ́ ká lọ wo ẹsẹ̀ 16 báyìí. Ẹ̀yẹn ẹsẹ̀ 16. Ó ní Jòhánù dáhùn, ó sì wí fún gbogbo wọn pé lóòótọ́ ni èmi ò ń fi omi baptisi yín, ṣùgbọ́n ẹni tí ó lágbára jù mí lọ ń bọ̀, okùn bàtà ẹni tí èmi kò lè tú, òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisi yín. Nítorí náà, nǹkan tí Jòhánù ń ṣe nínú baptísímù tó ń ṣe, bó ṣe ń fi omi baptisi àwọn èèyàn, kí ni Bíbélì pè? Baptísímù ìrònúpìwàdà fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Baptísímù ìrònúpìwàdà fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Nítorí náà, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí baptisi àwọn èèyàn, àwọn wo ló ń baptisi? Àwọn tó bá yẹ pé wọ́n ti gbàgbọ́ nínú ìwàásù tó wàásù fún wọn. Nítorí pé ìwé Matthew ti kọ́kọ́ sọ fún wa nípa nǹkan tó ń wàásù. Kí ló ń wàásù? Ó ń wàásù, ó ń sọ wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ó ní pé ẹ tún ọ̀nà Olúwa ṣe. Àwọn nǹkan tó ń wàásù yẹn ni pé ó ń wàásù ìrònúpìwàdà, ó ń gbà àwọn èèyàn níyànjú láti ronúpìwàdà, ó ń pàrọwà sí wọn láti ronúpìwàdà. Nítorí náà, gbogbo àwọn tó bá ti wá ronúpìwàdà, kí ni nǹkan tí ó ṣe fún wọn o? Yóò fi omi wẹ̀ wọ́n. Ìyẹn ni baptisi tó ń ṣe. Nítorí náà, baptisi yẹn wọ́n fi ń ṣàpẹẹrẹ, wọ́n fi ń ṣàpèjúwe wípé àwọn tá à ń rí ìbọn omi yìí o, àwọn wọ̀nyí ó ní àwọn tó jẹ́ wípé wọ́n ti ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wọn. Ìyẹn ni pé wọ́n ti gbàgbọ́ nínú nǹkan tí Jòhánù tó ń baptisi. Nítorí náà, iṣẹ́ ìránṣẹ́ Jòhánù kò ní í ṣe pẹ̀lú Ó ń ríyàn bọmi nìkan, nítorí pé nǹkan tá a máa ń pè ní, à pè ní Jòhánù onírìbọmi, Jòhánù onírìbọmi, nínú èdè Gẹ̀ẹ́sì à ń pè ní John the Baptist. Ṣùgbọ́n ìrìbọmi yẹn kọ́ gan ló ṣe pàtàkì jù nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Nǹkan tó ṣe pàtàkì jù nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó ní iṣẹ́ tó ń jẹ́ fún àwọn èèyàn àti ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì láti fi Jésù Kristi hàn Ísírẹ́lì. Nǹkan tó ṣe pàtàkì jù gan nìyẹn nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n ká pè ní Jòhánù onítẹ̀bọmi náà kò ń ṣe nǹkan tó burú, nítorí wípé kò ń sò nìkan ni Jòhánù tó wà nínú Bíbélì májẹ̀mú titun. Nítorí náà tá a bá ń sọ pé Jòhánù, á wò pé Jòhánù wo là ń tọ́ka sí, torí pé Jòhánù èèyàn kan náà wà tó ń jẹ́ Jòhánù tó yẹ pọ́ mọ́ lẹ́yìn Jésù ní tá à ń pè ní Jòhánù olùfẹ́. Nítorí náà tá a bá sọ pé Jòhánù wo là ń tọ́ka sí, àti sọ pé Jòhánù olùfẹ́ là ń tọ́ka sí o, tàbí Jòhánù onítẹ̀bọmi ẹni à ń tọ́ka sí. Nítorí náà kò burú láti pè ní Jòhánù onítẹ̀bọmi. Nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ní pé kò ń ṣe ìtẹ̀bọmi tàbí ìrìbọmi yẹn ó ní nǹkan tó ṣe pàtàkì jù nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Tá a bá ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, ara nǹkan tó tún yẹ ká béèrè lọ́wọ́ ara wa bá a ṣe ń ṣàgbéyẹ̀wò àìrìbọmi tí Jòhánù onítẹ̀bọmi ń ṣe òní pé níbo ló ti rí nǹkan tó ń ṣe yẹn, níbo ló ti rí àṣà yẹn? Nítorí wípé tá a bá ka Bíbélì láti Genesis títí dé ìwé Málákì, a lè má rí, a lè rí ibì kankan tó yẹ pé wọ́n tiẹ̀ ti sọ pé wọ́n baptisi èèyàn. Ìgbà yẹn sì lélẹ́yìí, Jésù Kristi kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Jésù wà láyé ńgbà yẹn, ṣùgbọ́n kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, nítorí pé díẹ̀ náà ni Jòhánù onítẹ̀bọmi fi ju Jésù lọ ní ọjọ́ orí. Nítorí náà kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nígbà yẹn. A ó sì rí i pé nínú májẹ̀mú láéláé kò sí ìtẹ̀bọmi yẹn bẹ̀. Nítorí náà níbo ló ti rí àṣà yẹn? Tí n bá kà láti inú ìwé wa, ìwé kókó ẹ̀kọ́ yìí, ìbéèrè kan wà ńbẹ̀ tó jẹ́ wípé mo béèrè nínú ìwé kókó ẹ̀kọ́ yìí tí wọ́n pé mo sì fẹ́ ká dáhùn ìbéèrè yẹn ká tó tẹ̀síwájú. A sọ wípé níbo ni Jòhánù ti nítẹ̀bọmi, níbo ló ti rí àṣà yìí? Nítorí pé àṣà ni wípé èèyàn ń tàbí ìṣesí, nǹkan tó ń ṣe yẹn, bó ṣe ń rí àwọn èèyàn bọmi, ó fẹ́ ṣe nǹkan àjèjì díẹ̀, nítorí wípé láti inú ìwé Genesis dé Málákì, gẹ́gẹ́ mo sọ, ààrí ń bẹ̀, àfi bẹ́ẹ̀ rí wípé wọ́n ń rí èèyàn bọmi fún àìmúkúrò ẹ̀ṣẹ̀ tàbí fún ìdáríjì ẹ̀ṣẹ̀ tàbí àwọn tó bá ti ronú pìwàdà, àfi bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. Nítorí náà ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa wípé níbo ló ti rí àṣà yẹn. Ẹ jẹ́ kí wọ́n kọ́ sọ̀rọ̀ kan fún wa wípé àwa tá a bá yẹ pé a rí ara wa gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì, ara nǹkan tó yẹ ká mọ̀ lélẹ̀ wípé ní àárín májẹ̀mú, àwọn ìwé tá a kójọpọ̀ tá à ń pè ní májẹ̀mú láíláí àti àwọn ìwé tá a ṣe àkójọpọ̀ rẹ̀ tá à ń pè ní májẹ̀mú tuntun, 400 ọdún ló wà ńbẹ̀. Ìyẹn ni 400 years. 400 ọdún ó ní àlàfo tó wà láàrin méjèèjì. Ìyẹn ni wípé 400 ọdún, ọ̀pọ̀lọpọ̀ ọdún ni 400 ọdún. Nítorí náà àṣà ti lè yí padà, àwọn nǹkan tí ó jẹ́ wípé kò wọ́n máa ṣe tẹ́lẹ̀ gan, wọ́n ti lè bẹ̀rẹ̀ ń bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi nǹkan ni ó ṣeé ṣe kó ti ṣẹlẹ̀ ní 400 ọdún tó yẹ pé wọ́n sọ nǹkan kan nípa ẹ̀yẹn. Nínú ẹ̀kọ́ Bíbélì, ara nǹkan tá a máa ń pè ní, a máa ń pè ní nínú èdè Gẹ̀ẹ́sì, a pè ní silent years, a pè ní silent years. Ní ara ìyẹn, oríṣiríṣi àwọn àṣà, oríṣiríṣi àwọn ìṣesí ló ti jẹyọ nígbà yẹn. A ó rí i pé tá a bá wo inú májẹ̀mú láéláé náà, tá a bá máa ń ṣàkíyèsí nǹkan dáadáa, tá a bá wo inú májẹ̀mú láéláé, a ó rí i pé a rí àwọn tó ń pè ní Farisí àti Sàdúsí. Àwọn tí wọ́n sì ń pè ní Farisí àti Sàdúsí yìí sì lélẹ̀, wọ́n ti wà ńbẹ̀ kí wọ́n tó bí Jésù. Nígbà wo ni wọ́n dédé dìde? Láàrin 400 ọdún yẹn náà ni. Òun náà ni àwọn tá à ń pè ní Farisí, tá à ń pè ní Sàdúsí, gẹ́gẹ́ bí ẹ̀yà, gẹ́gẹ́ bí ẹ̀ka àwọn olùkọ́, gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni wọ́n dìde náà ní Ísírẹ́lì. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ ní bíi 400 ọdún yẹn. Ọ̀kan lára àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ níbẹ̀ òun ni ọ̀rọ̀ ìrìbọmi jẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìrìbọmi yìí náà tá à ń sọ pé ó ṣẹlẹ̀ nígbà yẹn débi wípé ìgbà tí Jòhánù bẹ̀rẹ̀ tí í ṣe ìrìbọmi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, kó ń ṣe nǹkan tó yà àwọn èèyàn lẹ́nu wípé ah, èwo lomi tí ìwọ tún gbé dé yìí nínú gbogbo nǹkan tá à ń sọ yìí? Rárá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n bí wọn sínú àṣà yẹn, wọ́n ti mọ̀ nípa nǹkan yẹn. Nítorí náà nígbà tí Jòhánù bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere tiẹ̀, tó bẹ̀rẹ̀ sí sọ pé ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, tó jẹ́ pé àwọn tó bá sì ti gbàgbọ́, tó jẹ́ pé ó ń rí wọn bọnú omi, wọn ò béèrè pé kí wàá tún omi yìí jẹ́, nítorí pé nǹkan tí wọ́n mọ̀ nípa ẹ̀ ní. Ṣùgbọ́n àrínú májẹ̀mú láéláé. Ṣùgbọ́n mo tó wá fẹ́ sọ fún wa wípé lóòótọ́ lóòótọ́ àrínú májẹ̀mú láéláé, ṣùgbọ́n ó ní ojú tí àwọn Júù tí wọ́n fi máa ń wo omi àti àṣà àti ìṣesí tí Mósè ti pa láṣẹ fún wọn Nípa ọ̀rọ̀ tí wọ́n ń pè ní ọ̀rọ̀ ìwẹ̀, ọ̀rọ̀ wíwẹ̀, bí ìgbà tí àwọn mùsùlùmí bá ń ṣàlùwàlá ní nǹkan tí mò ń sọ yìí, tó yẹ pé inú ẹ̀sìn àwọn Júù, inú ẹ̀sìn àwọn Júù ní kinní yẹn wà. Ẹ jẹ́ ká tọ́ka sí àwọn ẹsẹ̀ Bíbélì tí ó gbé eléyìí nídìí. Ẹ jẹ́ ká lọ sí ìwé Lẹ́fítíkù, ìwé Lẹ́fítíkù orí 15, orí 15. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 13. Nígbà tí ẹni tí ó ní ìsun bá di mímọ́ kúrò nínú ìsun rẹ̀, nígbà náà ni kí ó ka ọjọ́ 7 fún ara rẹ̀, fún ìsọdi mímọ́ rẹ̀, kí ó sì fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi tí ń sàn, yóò sì jẹ́ mímọ́. A ó rí i pé nígbà nínú ìyẹn, àwọn tó ní ìsun, ìyẹn ni àwọn tó ní ìsun ẹ̀jẹ̀, wọ́n sọ wípé kí wọ́n ó fomi wẹ ara wọn, kí wọ́n lẹ́yìn ọjọ́ 7 tí ìsun yẹn bá ti gbẹ, kí wọ́n ó ṣe kí ni, kí wọ́n ó fomi wẹ ara wọn, wọ́n ó sọ di mímọ́. Nítorí náà, gbogbo àwọn nǹkan tí Mósè pa láṣẹ yìí, ó ti wà nú àṣà àwọn Júù lẹ́yìn ìgbà tó pàṣẹ yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń pè ní àṣà àwọn Júù, ìṣesí wọn àwọn Júù, ó ní í ṣe pẹ̀lú, ó dúró lórí àwọn òfin àti àṣà àti ìṣesí tí Mósè fi lélẹ̀ fún wọn. Nítorí náà, ọ̀rọ̀ wípé à ń fomi wẹ̀ èèyàn fún ìwẹ̀ mọ́, ó jẹ́ nǹkan tó wà nínú àṣà wọn. Lóòótọ́ lóòótọ́, wọn ò pè ní baptísímù tàbí ìrìbọmi, ṣùgbọ́n ìrìbọmi yẹn náà tó jẹ́ wípé ó ṣẹ́yọ ní àwọn ọdún tá à ń sọ yẹn, 400 ọdún tá à ń sọ yẹn, ìrìbọmi yẹn ó ní ibi tó náà dúró lé lórí, ó ní nǹkan tó fà á tó ti wà nínú àṣà wọn láti gba ayé Mósè. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa nìyẹn. Ẹ jẹ́ ká tún wo ìwé Ẹ́kísódù náà. Ẹ jẹ́ ìwé Ẹ́kísódù, Ẹ́kísódù orí 30 yẹn ní orí 30, Ẹ́kísódù orí 30. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 17. Ó ní Olúwa sì sọ fún Mósè pé, ìwọ ó sì ṣe agbada idẹ kan àti ẹsẹ̀ rẹ̀ idẹ fún wíwẹ̀. Ìwọ ó sì gbé e ka agbede méjì àgọ́ àjọ àti pẹpẹ nì, ìwọ ó sì pọn omi sínú rẹ̀. Nítorí Árónì àti àwọn ọmọ rẹ̀ yóò máa wẹ ọwọ́ wọn àti ẹsẹ̀ wọn níbẹ̀ nígbà tí wọ́n bá ń wọ inú àgọ́ àjọ lọ, wọ́n ó sì fi omi wẹ̀ kí wọn kí ó má bàa kú, tàbí nígbà tí wọ́n bá súnmọ́ pẹpẹ nì láti ṣe iṣẹ́ ìsìn, láti ru ẹbọ sísun tí a fi iná ṣe sí Olúwa. Ó sọ pé kí wọ́n ó fomi wẹ̀, kí àwọn Árónì àtàwọn ọmọ rẹ̀ kí wọ́n fomi wẹ̀, kí wọ́n má bàa ṣe kíni, kí wọ́n má bàa kú. Ìyẹn ni wípé gbogbo nǹkan yìí ó wà ní nǹkan tó wà nínú ọkàn àwọn ọmọ Ísírẹ́lì wípé láti lè jẹ́ mímọ́. Ó kọjá wípé a kàn ń wẹ̀ pé bóyá ìgbà tí èèyàn bá ń wẹ̀ lójoojúmọ́, tí èèyàn bá wọnú balùwẹ̀, rárá. Nǹkan tí wọ́n ń ṣe ó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn fún wọn wípé táwọn bá fomi wẹ ara àwọn, ó wà lára wípé èèyàn ń jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. Nítorí náà, ó ti wà ní àṣà wọn tẹ́lẹ̀. Mo wá fẹ́ fi hàn wá wípé títí di ìgbà Jésù Olúwa wa, títí di ìgbà Jésù Olúwa wa ni àṣà yẹn wà ńbẹ̀. Ẹ jẹ́ ká wo ìgbà, ẹ jẹ́ ká wo ìwé Jòhánù. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jòhánù, Jòhánù orí 2, Jòhánù orí 2 ẹsẹ̀ 6. Ìgbà tí Jésù, ìgbà tá à ń sọ, ìgbà tí Jésù Kristi tó lọ sí Kánà Gálílì, tó ṣiṣẹ́ àmì níbẹ̀, iṣẹ́ àmì àkọ́kọ́, iṣẹ́ ìyanu àkọ́kọ́ tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ni pé ó sọ omi di ọtí wáìnì. Ìgbà yẹn là ń sọ yìí. Ṣùgbọ́n kó tó sọ omi di ọtí wáìnì, ó sọ fún wọn pé kí wọ́n ó pọn omi sínú àwọn ládùúgbò tó wà ńbẹ̀, nínú àwọn ìkòkò tó wà ńbẹ̀, pé kí wọ́n ó pọn omi síbẹ̀. Kí ni díẹ̀ tí àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe ìgbéyàwó yẹn, ibi tí wọ́n ti ń ṣe ìgbéyàwó yẹn, ṣe pé Júù gbogbo wọn, kí ni díẹ̀ tí wọ́n fi ní àwọn ládùúgbò yẹn ńbẹ̀, tí wọ́n fi ní àwọn ìkòkò yẹn tó pọ̀ ńbẹ̀? Bíbélì sọ díẹ̀ fún wa. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 6. Ó ní ìkòkò òkúta omi 6 lè a gbé kalẹ̀ níbẹ̀, gẹ́gẹ́ bí ìṣe ìwẹ̀nù àwọn Júù. Ọ̀kọ̀ọ̀kan wọn ń gbà tó ìwọ̀n ládùúgbò 2 tàbí 3. Ó ní wípé gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí ìṣe ìwẹ̀nù àwọn Júù. Nítorí náà, nǹkan táwọn Júù máa ń ṣe ni wípé wọ́n máa ń lo omi láti wẹ ara wọn. Omi láti wẹ ara wọn yẹn sì lélẹ́yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, ó ní í ṣe pẹ̀lú wípé láti jẹ́ kí wọ́n jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. Nǹkan tó mi ò sọ pé ìyẹn ló wà nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì o, rárá àti rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ yẹn fún wa. Ṣùgbọ́n nítorí pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì láti inú ẹ̀sìn àwọn Júù Ló ti ṣẹ́yọ. Ìdí ẹ̀ ni wípé gbogbo àwọn tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, gbogbo wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ Júù ní gbogbo wọn, wọ́n sì ní ẹ̀sìn, wọ́n ní ìṣesí wọn. Nítorí náà a lè ṣàlàyé ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ká má sọ nípa wọn, nítorí pé ó nínú àṣà tí wọ́n ti wá. Nítorí náà àṣà wọn lélẹ́yìí wípé wọ́n máa ń fi omi ṣe ìwẹ̀nù, wọ́n máa ń fi omi ṣe ìwẹ̀nù ẹ̀ṣẹ̀ fún ara wọn, wọ́n máa fomi wẹ ara wọn. Nínú èdè Gẹ̀ẹ́sì a máa ń perú ẹ̀ ní ceremonial law tàbí ceremonial practice. Nǹkan tó yẹ pé wọ́n ń ṣe gẹ́gẹ́ bí àṣà ni nǹkan tá à ń sọ yẹn. Nítorí náà nígbà tí ó fi dìgbà Jésù Kristi, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní wípé ó ti di àṣà tó ti fẹsẹ̀ múlẹ̀ dáadáa nígbà tàbí Jésù Kristi. Ó ti dàṣà tó ti fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Sẹ́yìn pé ibi tá a dé yìí, kí ni nǹkan tí mò ń sọ? Tẹ́ bá rántí nǹkan tí mo sọ láti bẹ̀rẹ̀, ó ní wípé mo fẹ́ sọ nípa ìrìbọmi ẹ̀mí. Ṣùgbọ́n kí n tó sọ nípa ìrìbọmi ẹ̀mí, ìyẹn ni baptísímù nípa ti ẹ̀mí, mo fẹ́ sọ nípa ìrìbọmi nípa ti ara àti ipa tó yẹ kí onígbàgbọ́ kọ sí àti bó ṣe tan mọ́ ìrìbọmi ẹ̀mí. Mo fẹ́ sọ nípa rẹ̀, ṣùgbọ́n mi ò lè parí ẹ̀ nínú ẹ̀kọ́ yìí. Nítorí náà nínú ẹ̀kọ́ tó ń bọ̀ màá tẹ̀síwájú láti máa sọ nípa rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.